Ah, Àǹtí Yínká, ẹ jọ̀ọ́, ìjáyà ni Ṣàbàríkòlò fún gbogbo àwọn ìyàwó tí èèyàn fẹ́ sílé yìí o. Ẹ ti help me indirectly and I'm so happy about it. Ṣé rí, ìyàwó mi lọ sí party kan, àjọ lọ náà ni, èmi lọ pẹ̀lú àwọn boys, òun lọ pẹ̀lú àwọn girls, àjọ wà ní the same place. Girl kan wá rí mi, wá wò pé, ah, bọ̀bọ̀ tó bọ̀bọ̀ yẹn dẹ́ dùn pé ká ní Yínká TNT lè gbé fún lórí Ṣàbàríkòlò ní kó máa dó bọ̀bọ̀ yìí pa. Ìyàwó mi wá gbọ́ pé a ṣe máa ń gbọ́ Yínká TNT ni à. Kò sọ fún wọn pé ọkọ òun nìyẹn o, pé ọkọ òun náà lè máa ń gbọ́ pé à, pé wọ́n ní kí èmi ní Ṣàbàríkòlò máa ṣàlàyé ẹ̀ fún à, bó ṣe wá bá mi nìyẹn pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà ṣàlàyé ẹ̀ fún, ó ní ṣé o mọ̀ ń pa ẹ̀? Pé ní mo mọ̀ ń pa ẹ̀, mo náà ń kọ́ àwọn obìnrin tí ò lọ́gbọ́n lórí ni, àwọn tí wọ́n tán ọ̀dọ́ ọkọ wọn dáadáa, wọ́n dẹ̀ fún wọn ní tó máa help wọn gbòòrò. À, ṣe rí láti ìgbà yẹn báyìí, wọ́n ti fẹ́ fi òbò yí mi lọ́rùn nínú ilé báyìí o. Ẹ̀bà tẹ́ pé agídí la fi ń ṣe bí ẹ̀ẹ̀mẹta in one month, wọ́n ti ń ṣe ẹ̀ẹ̀mẹrin in one week báyìí. Ah, tí a bá dẹ̀ ń ṣe báyìí, a ní, ah, mo ń lo style Yínká TNT fóun, mo ń lo style, ṣé òun gbádùn style Yínká TNT ni? Ó yẹ kó máa sanwó fún un. Ah, mo ní, ó ní báwo ló ń ṣe máa sanwó fún un? Mo ní mo lè bẹ get account ẹ̀ because bá ní mo ní account, á wò pé, ah, báwo ló ṣe ní. Kò dẹ̀ mọ̀ pé tóun bá sọ̀rọ̀ yìí, first pioneer àwọn Ṣàbàríkòlò ní first set ni. Kọ́tẹ̀ tó gbé, kán tó gbé website sílẹ̀ làwa ti login. Ọlá pé first Ṣàbàríkòlò tó gbé fún ò work ni, if not, bóyá àbá ti lọ jìnnà níbẹ̀. But at least I thank God pé gbogbo ẹ̀ ó ti múlẹ̀ báyìí. Orí ẹ̀ ti wálé. So, mo kàn ní kí n appreciate yín ni. Ẹ kú iṣẹ́ Olúwa. Ministry t'Ọlọ́run fún yín yìí, á lọ far, far, far more than this. God bless you.
Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo kàn mọ́mọ́ mú kínní wá sí etí ìgbọ̀nyín tí arákùnrin yìí sọ. Mo fẹ́ kí gbogbo wa kí a gbọ́ dáadáa, mo dẹ̀ mọ̀ pé a ti gbọ́ dáadáa. Arákùnrin jẹ́ àwọn ọ̀kan nínú àwọn tí ó kọ́kọ́ wá bá mi nígbà tí Ṣàbàríkòlò kọ́kọ́ bẹ̀rẹ̀. Gbàǹjarè tó ké wá sọ́dọ̀ mi ni wípé, à, àǹtí Yínká òun ti fẹ́ kú, wọn ò fóun lóbò, ẹ kinní kan, kì bá òun wóbìnrin nǹkan kan. A dẹ̀ mo ṣe, but bí mo ṣe ṣe, ó jẹ́ kan nínú ọkùnrin tó jẹ́ wípé kò wù kó bọ́ síta, kò wù kó lọ gbé obìnrin níta, ṣùgbọ́n látara ìwà tí ìyàwó ẹ̀ ń wù, látara bí ìyàwó ẹ̀ ṣe ń fi òbò jẹ níyà ló ṣe ké gbàǹjarè tó ṣe fẹ́ bọ́ síta. Pẹ̀lú bí mo ṣe introduce obìnrin sí tó, kinní yẹn kò wọ́n, kò wú pé kó ṣe. N tí mo ṣe mú kinní yìí wá síta fún yín ni pé nígbà tí mo bẹ̀rẹ̀ Ṣàbàríkòlò, tọ́pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ ẹ̀ lò tí ó sọ̀rọ̀ sọ, mo ní à, ara àwọn nǹkan tí mo fẹ́ achieve ni wípé káwọn ìyàwó ilé kí wọ́n lè sit tight. Ọkùnrin tí ẹ bá ń fi òbò jẹ níyà, orí ẹ̀ ò ní pé dáadáa, ẹ lè rí ojú rere ẹ̀. I'm telling you, gbogbo ẹ kẹ́ ṣe oúnjẹ fọ́kọ, ó lè máa gbé oúnjẹ fọ́kọ, kínú ẹ̀ máa dùn, ìwà ẹ̀ lè da lójú ọkùnrin tí òbò ẹ̀ ò bá ti wà available ní time tí wọ́n bá fẹ́ ẹ, ìwà ẹ̀ ò dá lójú wọn. Kò sí bó ṣe lè níwà tó ẹgbẹ́ lójú ti ọkùnrin, àìsí òbò máa ń ba ìwà rere jẹ́ ni tó bá fún wọn lóbòdò. Ọkùnrin yìí tó ń sọ̀rọ̀ nínú nǹkan tẹ́ ń gbọ́ yìí kò wú láti lọ dóbò níta, kò wú láti nẹsẹ̀ síta, ṣùgbọ́n ìyàwó ẹ̀ ló ti síta, ló fẹ́ ti síta nígbà yẹn. And orí tètè báyàwó ẹ̀ ṣe, ó lọ síbi kan tó ti ń sọ̀rọ̀ Ṣàbàríkòlò. Unfortunately, Ọlọ́run tó máa ṣàánú ẹ̀ ni pé ọwọ́ ìyàwó ẹ̀ gangan lobìnrin tí ìyàwó ẹ̀ gangan ni obìnrin ń sọ fún ní party tó jọ lọ wípé a kàn wo ọkùnrin tó dúró yìí, kó tiẹ̀ lè káàntì yẹn ká tiẹ̀ lè gbé fóun lórí Ṣàbàríkòlò, ká kó wà lórí Ṣàbàríkòlò. Meanwhile, obìnrin yẹn ò mọ̀ pé ìyàwó ẹ̀ lòun ń bá sọ̀rọ̀, pé ìyàwó ọkùnrin tó dúró yẹn lòun bá sọ̀rọ̀. Òun ló jẹ́ kí orí ọkùnrin, kí orí obìnrin yẹn kó pè padà wálé. Ẹ má jẹ́ kí nǹkan kó bàjẹ́, ẹ̀yin obìnrin, kẹ́ tó ṣe àtúnṣe, because tí kò bá ṣe pé bí irú ọkùnrin yìí ń sìn àti pé bí nítorí relationship yẹn bó ṣe rí, ó ṣeé ṣe kí ọkùnrin kóbìnrin yẹn kó ti lose ọkùnrin síta. Téèyàn kan bá ń tàn yín, o ò lè rí ojú rere àti àánú ọkọ tó o bá fún lóbòdò. Tẹ́ ẹ bá fún ọkùnrin lóbòdò, Ó máa ń yà wọ́n ní wèrè. Kò ṣe pé bí a kàn já síta o. Ó máa ń dàbẹ̀ ni wípé wọ́n ń ṣẹrú ayé. Wọ́n ní èèyàn gbọ́dọ̀ fi owó ra òyì kó má lè kọ́ lójú. Ọkùnrin tó choose ẹ láàrin ẹgbẹgbẹ̀rún obìnrin níta láti fẹ́ ẹ sílé, ó yẹ kó mọ̀ pé nígbà tí ọkùnrin fẹ́, ìwọ nìkan kọ́ ló wà lọ́wọ́ ẹ̀. Ó kọ̀ ṣàìyàn ni. Ṣó wá yẹ kó wá máa fi òbò jẹ́rú ọkùnrin yẹn níyà? Mo dẹ̀ máa ń sọ fún yín wípé nígbà míì, nǹkan míì tí ò sí nínú ọkùnrin míì láti ṣe, but tí ẹ bá ti lè lọ push ọkùnrin, kó jẹ́ wípé ẹ fún ọkùnrin ní excuse kí ọkùnrin tí torí yín lọ wá òbò níta. Ọ̀tọ̀ ni pé kọkùnrin sọ pé bí àwọn fẹ́ varieties, òun lọ dóbò míì. Ọ̀tọ̀ ni pé kọkùnrin ní reason wípé nítorí tiyín lòun ṣe bọ́ síta. Tọkùnrin bá ní, tó bá fẹ́ lọ dóbò míì, tó fẹ́ ní variety, tó fẹ́ lọ taste òbò míì, wọ́n máa ń wà careful, wọ́n máa ń ṣe tìfura tìfura, wọ́n máa ń ṣe ti respect ti respect, wọ́n máa ń ṣe ti ẹ̀mí Ọlọ́run nínú, wọn ò ní fi gbogbo ara sí. But tí ọkùnrin bá ti torí yín pé torí ìyàwó mi ò dóbò, kò fún mi lóbòdó ni mo ṣe bọ́ síta, wọn ò kí ń fi ojú àánú, wọn ò kí ń ronú lẹ́ẹ̀mejì kan tó wùwàkiwà. Irú wọn náà máa ń ṣe wọ̀nyí lójú. Irú wọn náà máa ń gbé call àlè lójú yín. Bó tilẹ̀ jẹ́ pé mi ò kò sí justification pé kọkùnrin máa gbé call àlè lórí níwájú obìnrin, but ọkùnrin tó bá tẹsẹ̀ síta fúnra ara ẹ̀ wípé bóyá ó kàn lọ wá extra òbò ni, bó ṣe máa treat extra òbò yẹn ó yàtọ̀ sí ọkùnrin tó bá jẹ́ wípé ìyàwó ẹ̀ ló tì síta tó fi lọ wá extra òbò. Tí ìyàwó ọkùnrin bá ti ọkùnrin síta láti lọ wá extra òbò, ó máa fẹ́ fi spite yín, ó máa fẹ́ kẹra mọ́ òbò yẹn, ó máa fẹ́ fi òbò yẹn hurt yín. But tó bá jẹ́ pé òun ló fúnra rẹ̀ lọ wá òbò níta, tí kò ṣe pé bóyá òun fòbò jẹ́ yà ni, ó máa ṣe, ó máa tread softly, ó máa wà careful, ó máa máa respect ẹ pẹ̀lú ẹ̀, á kàn máa jíjẹ, á máa sá padà. Ṣùgbọ́n òbò tí ìwọ ọkùnrin, tí ìwọ obìnrin bá ti lè fi ti ọkùnrin síta lọ wá òbò, tó jẹ́ pé ìwọ obìnrin, ìwọ ìyàwó lé ní reason tí ọkùnrin fi bọ́ síta lọ wá òbò, irú àwọn òbò bẹ́ẹ̀ yẹn làwọn ọkùnrin máa ń tẹ̀ pa sí. Irú àwọn òbò bẹ́ẹ̀ yẹn làwọn ọkùnrin máa fi ń spite yín. Irú àwọn òbò bẹ́ẹ̀ yẹn ló máa ń di oyún, ló máa dẹ̀ ń di ọmọ níta. Irú àwọn òbò bẹ́ẹ̀ yẹn ni responsibility tó yẹ kí wọ́n ṣe fún ẹ nílé ló máa ń lọ ṣe níta. Ẹ gbọ́ o, ọ̀tọ̀ ni kí ọkùnrin fúnra rẹ̀ lọ wá òbò níta, extra òbò. Ọ̀tọ̀ ni kí ọkùnrin ní wípé reason tóun fi bọ́ síta nítorí pé ìyàwó òun ò fóun lóbòdò, àbí nítorí pé ìyàwó òun ò treat òun dáadáa. Tí ọkùnrin bá bọ́ síta lọ wá òbò níta fúnra rẹ̀ pé ó ń wá amúgbálẹ́gbẹ̀ẹ́, ó máa treat ẹ̀ yàtọ̀, á fi respect yín, kò ní kọbi ara sí, kò ní gbé gbogbo ẹ̀mí ẹ̀ lé, kò ní jẹ́ kó affect inú ilé ẹ̀. But tí ọkùnrin tó bá jẹ́ pé nítorí ọkọ ìyàwó àbí nítorí ìwọ tó wà nínú ilé, àìfún ọkọ ẹ lóbòdó ló fi bọ́ síta, irú àwọn òbò yẹn lè máa ní ó máa ń pa obìnrin inú ilé lára. Irú àwọn òbò yẹn lọkùnrin máa ń tẹ̀ pa sí. Irú àwọn òbò yẹn ni ọkùnrin máa ń dó ní àdó wọn tó jẹ́ pé ìyàwó ilé máa ń mọ̀. Irú àwọn òbò yẹn ni ọkùnrin máa ń dó tó máa ń gbé call nínú ilé. So ẹ̀yin obìnrin, ẹ wà careful. Mi ò sọ wípé ọkọ yín ò ní bọ́ síta tó bá máa bọ́ síta, but ẹ má jẹ́ reason tí ọkọ yín máa fi bọ́ta lọ dóbò ń ta. Ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀yin ní reason tí ọkọ yín máa fi nẹsẹ̀ síta. Ẹ jẹ́ kí ó jẹ́ pé ọkùnrin nẹsẹ̀ síta on his own ni. Ìgbà yẹn á dóòbò yẹn pẹ̀lú ẹ̀mí Ọlọ́run, á dóòbò yẹn pẹ̀lú caution. But tó bá ti jẹ́ wípé ẹ̀yin lẹ tì síta, bí irú obìnrin yìí, ọkọ ìyàwó obìnrin, ìyàwó ẹ̀ arákùnrin yìí tó ń sọ̀rọ̀ yìí ṣe ti fẹ́ tì síta, ṣó ṣe tì síta tẹ́pọ̀ Ọlọ́run ló tètè yọ, Ọlọ́run ló ní ṣàbàríkòlò tó ń discuss ní party, òun ló dá obìnrin yẹn, ló tètè jẹ́ kó padà gba ọkọ ẹ̀ wálé. Ẹ má jẹ́, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣàbàríkòlò has come to stay. Ṣàbàríkòlò is real. Àwọn ọmọ tó wà lórí ṣàbàríkòlò, àwọn ojú oró ni o, tí ń lékè omi o. Àwọn òṣìbàtà tí ń lékè odò ni o. Àwọn òbò tó wà lórí ṣàbàríkòlò, irú àwọn òbò yẹn, wọn ò láàánú lójú o. Wọ́n máa ń gba ọkùnrin tán ni. So ìwọ obìnrin, pọ́n òbò ẹ dáadáa, ìwọ obìnrin inú ilé. Irú àwọn òbò tó wà lórí ṣàbàríkòlò, àwọn obìnrin ṣàbàríkòlò, àwọn obìnrin tí ìyá ọkùnrin ti jẹ, tó yẹ pé ọkùnrin tó bá gbámú báyìí kò ní lọ.
So ó better kó má jẹ́ kí ọkọ ẹ kó nẹsẹ̀ síta báyìí pé kó máa dó ọkọ ẹ lóòrèkóòrè. Irú àwọn okó tó wà lórí ṣàbàríkòlò, àwọn okó lágiri làgiri ni, àwọn okó tó ń gbéni dé àlùjọ náà ni, àwọn okó tó ń dó téèyàn ń dó soríire ni. Tó bá ti jẹ́ kí wọ́n fi kán gba ìyàwó ẹ lọ lórí ṣàbàríkòlò, ìwọ ló mọ̀. Tó bá jẹ́ kí wọ́n gbọ́kọ ẹ lọ lórí ṣàbàríkòlò, àwọn òbó orí ṣàbàríkòlò láàánú lójú o. Wọn ò ní ronú pé níyàwó ńlé, wọ́n máa gbé tán ní gbà lọ́wọ́ ẹ̀ kò mọ́ lò. Àwọn òbò tó wà lórí ṣàbàríkòlò nìyẹn. So ó better kó má fún ọkọ ẹ ní cause láti lọ sọ́pọ̀ ń lọ mú obìnrin níta. Tó bá ń rẹ̀ ẹ́ gan, try láti máa lo multivitamins, try láti máa, even tí ọkọ ò bá fẹ́ ṣe, ẹ try láti máa open ẹnu yín. Àwọn òbò tó wà lórí ṣàbàríkòlò, àwọn òbò yẹn ló máa ń béèrè okó lọ́wọ́ ọkùnrin o. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ ẹ̀ lè sọ fọ́kọ yín pé ẹ fẹ́ dóko, mo ní tẹ́ ẹ bá sọ fọ́kọ pé ẹ fẹ́ dóko, ẹ ń boost self esteem ẹ ni, ẹ ń boost ego ọkọ yẹn ni, ẹ ń boost pride ọkọ yẹn ni. Ẹ máa jẹ́ kọkùnrin yẹn rí rẹ̀ bí ọkùnrin. Kódà kó má wù yín ṣe, máa sọ, jẹ́ kó máa jáde lẹ́nu ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé o fẹ́ dóko. Má jẹ́ kó jẹ́ nítorí tiẹ̀ lọkùnrin ṣe bọ́ síta. Tí ọkùnrin bá ké wá bá mi, bóbìnrin bá ké wá bá mi, èmi ò ní ta wọ́n nù, nítorí mo mọ bó ṣe máa ń rí lára tí ọkùnrin ò bá dóbò. Mo dẹ̀ mọ bó ṣe máa ń rí lára tí obìnrin tó bá ti ń gbádùn kó ò bá rókó dó mọ́. Ẹ lọ ṣàtúnṣe o. Àwọn òbò ṣàbàríkòlò láàánú wọn máa, àwọn bí mo ṣe ní wọn láàánú ni pé àwọn máa ń kẹ́ ọkùnrin ni, wọ́n dẹ̀ máa ń gba ọkùnrin tán lágbàtán ni. Wọn ò dẹ̀, àwọn òbò ṣàbàríkòlò wọn kò kí ń rẹ òbò wọn o. Àwọn òbò tí máa ń gbéni dé àlùjọ náà ni o. Àwọn òbò tí máa ń jẹ́ kéèyàn wọ ọ̀run re ni. Àwọn okó ṣàbàríkòlò náà, wọn ò lórí ọ̀fẹ́ láti sọ wípé okó àwọn ò le o. Okó tó le tó tátò ló wà lórí ṣàbàríkòlò.com o. Ẹ̀yin obìnrin, ẹ di ọkọ ẹ mú dáadáa. Má jẹ́ kí ọkọ ẹ, má jẹ́ reason tí ọkọ ẹ máa fi jáde. Tó bá máa fi bọ́ta, jẹ́ kó bọ́ta fúnra rẹ̀ kó lè láàánú ẹ lójú. Tó bá jẹ́ pé ìwọ ni reason tí ọkọ ẹ fi lọ ṣe àlè ńta, kò ní pè ẹ́ o. Bí obìnrin bá tàtọ̀rìn, bọ́kùnrin bá tàtọ̀rìn, ẹnìkan á lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ o. Ẹ lọ rò ó, ire o, ó dàbọ̀.